Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Good day, everybody watching us all over the world. This is Face TV Africa. Another thing tá a máa tún sọ lénìí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa achievement Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Now ó ti lò 2 years in government, and tá a bá jókòó, tá a bá wo 2 years tí Tinubu lò yìí, kí ni nǹkan tí Tinubu gbé ṣe? Àbí kí ni nǹkan tá a lè sọ wípé Tinubu ṣe? Lánàá wọ́n release àwọn achievement wọn tí wọ́n ṣe nípa àwọn nǹkan tó gbéṣe tó dáa fún Nàìjíríà, and mo jókòó, mo wò pé ṣé nǹkan tí Tinubu sọ pé òun ṣe yìí, ṣé ó affect Nigeria positively àbí ó affect wọn negatively? Kí ni àwọn nǹkan tí àwọn èèyàn ti feel nípa government Tinubu? Don't let me deceive you. Yes, àwọn Tinubu kọ àwọn nǹkan tí àwọn ṣe. Lára nǹkan tó ṣe, ẹ jẹ́ ká kọ́kọ́ play, ká kọ́kọ́ wo nù wọn. According to Tinubu regime, wọ́n ní over
And I some of them, if you can see it, he says over 900,000 beneficiaries of presidential loan and grant scheme. He's done over 300,000 beneficiaries of students loan scheme. 300,000, that's a huge number. Over $10 billion declared. Over 440 ongoing road projects, including, of course, the 2,700 kilometers superhighways, and of also saying that there's been 3.84% GDP growth in 2024, highest in 3 years. This is a laudable achievement, I would say, for me. But when you see this achievement, I don't know, Nigerians are saying, is this
Now, this achievement now, ṣó affect àwọn èèyàn positively àbó affect àwọn èèyàn negatively? Mo tún tún sọ again, and the reason is, gbogbo nǹkan tí Tinubu list yìí, yes, fine, ó ṣe, but to me it's just on paper lójú ti tèmi, torí kò tí affect àwọn èèyàn positively. Ṣe rí àwọn nǹkan tó lè jẹ́ kí ìgbé ayé àwọn èèyàn rọrùn, òun ni kí a jẹ́ kí oúnjẹ pọ̀ nílùú, òun ni kí education. Ṣe rí the loan, the student loan tí wọ́n ń sọ yìí sìn, ẹ mọ̀ pé recently àwọn kan jáde, wọ́n ń sọ̀rọ̀ nípa wípé àwọn be like 70% owó tí wọ́n allocate fún student loan ni wọn ò mọbi tó wà mọ́. Now, àmọ́ bí wọ́n ṣe ṣe investigation yẹn sìn, and he counted that as his achievement. The only thing tẹ́mi rí pé Tinubu ṣe, òun ni pé Tinubu bold láti remove fuel subsidy. Then ó jẹ́ rí wípé dọ́là àti náírà wọn ò fi bẹ́ẹ̀ jìnnà síra wọn. Now, tẹ́ bá lọ ṣẹ́ dọ́là sí orí ẹ̀ pé ní Central Bank ní wọ́n máa ṣẹ́ dọ́là ní Central Bank ní bóyá 1,500 and something, tẹ́ bá máa bọ́ síta, bóyá 1,600 lẹ́ máa ṣẹ́, bí like 45, ₦30 ló wà láàrin ẹ̀, yàtọ̀ sígbà kan tó jẹ́ pé CBN máa gbélẹ̀ ní bí àbí 200 and something àbí 300 and something, tẹ́ máa dé tàjẹ́ máa bá ní 500 àbí 600 àbí 700. So ìyẹn ó ṣe bẹ́ẹ̀, and those things ní Tinubu sọ wípé ó fà á tó fi dàbí pé gbogbo nǹkan wọn. Yes, ó máa rí bẹ́ẹ̀, but gbogbo nǹkan tí Tinubu sọ pé òun máa ṣe láti fi make sure pé àwọn nǹkan yìí ò ní difficult fún Nigerian citizen, ẹ jọ̀ọ́, níbo ni wọ́n kówó yẹn sí? Ṣe rí problem tá yìí ń face ní country yìí, it's not about pé government ò dáa, it's still about corruption, torí gbogbo àwọn èèyàn tó bá wà ní government ló máa ń prepare mind wọn pé time tàwọn lè káwọn náà kó nǹkan táwọn fẹ́ kó jẹ. Òun ló máa ń fà á tẹ máa ṣe rí pé gbogbo ìgbà tí gọ́ọ̀mẹ̀ntì bá débẹ̀, èèyàn mélòó ká tiẹ̀ kọ́kọ́ ká má kọ̀ blame Tinubu nìkan, èèyàn mélòó ni Tinubu fẹ́ mú? Ẹ mọyì èèyàn tó appoint ni.
Àwọn tí wọ́n appoint, ẹ mọ̀ye àwọn èèyàn táwọn èèyàn náà tún appoint. Àwọn tí wọ́n tún appoint, ẹ mọ̀ye àwọn èèyàn táwọn èèyàn náà tún appoint. But the main problem ta ní ní country yìí, firstly, is about the system. And Tinubu sọ pé òun fẹ́ change the system yẹn. Yes, a mọ̀ wípé no pain, no gain, but the system tí Tinubu yìí ń change for now kò tí ì désàlẹ̀, kò tí ì affect àwọn èèyàn positively. Negative ló yín affect àwọn èèyàn, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó ń pariwo pé ebi ń pa àwọn. But when we come to corruption, corruption ló yìí ń fún wa ní problem ní country yìí. Now, gbogbo nǹkan tí Tinubu lòun achieve yìí sìn, èmi ò tí ì ríbi tó ti affect Nigerians, common Nigerian citizen. Àwọn ará wọn ló yìí jọ affect positively. And to me, mo ṣe máa ń sọ wípé for this 4 years or 8 years tí Tinubu fẹ́ débẹ̀, ṣé gbogbo nǹkan tí Tinubu promise pé òun máa ṣe ló máa fulfil? So to me, for these 2 years, I've not seen anything tangible tí mo lè sọ pé Tinubu ṣe, yàtọ̀ sí bold step tó take nípa fuel subsidy. So now, and then secondly, mo rí fídíò kan ṣẹlẹ̀ báyìí kí n tàn yín. Mo sọ fún wa pé corruption ló máa pa wá ní country yìí. Ẹ jẹ́ ká wo fídíò yìí.
Where are these street lights that they have been budgeting for a very long time? If you look at the breakdown by budget, you will see something called boreholes.
Yes, 500
And they are spending so billions of naira to build boreholes. 114.53 billion naira on boreholes alone. Where are these boreholes? Empowerment of traditional rulers, 6.74 billion, 32 traditional rulers.
Now, fragmentation of the budget. Gbogbo owó tí àwọn Senate náà tún fi kún owó budget ti Nàìjíríà, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ ṣe. Wọ́n láwọn fẹ́ ṣe street light 1,477. Ó máa cost wọn ní 393.29 billion, 393.29 billion, 1,477. Kí ló dé náà? Ṣé rí ara corruption tí mò ń sọ pé ó affect wa ní country nìyẹn. Now another one, wọ́n sọ pé wọ́n máa ṣe borehole 538, ó máa cost wọn ní 114.53 billion. Ẹ ní sùúrù, borehole 538, ó dẹ̀ máa cost yín ní 114.53 billion. Èló lẹ wá fẹ́ ṣe borehole ẹyọ kan? Ẹ mọ ẹ jẹ́ rí country wa yìí, ẹ má yẹ kí n tọ̀ yín. Tí a bá tí mọ bá ṣe máa eradicate corruption country, ẹ má yẹ kí n tọ̀ yín, a lè lọ anywhere. Ṣé rí gbogbo àwọn tí wọ́n ń rule wa ní country, most of them, wọn ò nífẹ̀ẹ́ mẹ̀kúnnù at all. Their own is to just get there and enjoy themselves and live there. Ẹlòmíràn á tún débẹ̀, wọ́n á tún parọ́ yẹn fún wa. Let me proceed, torí tí bá ní kí n ká gbogbo ẹ̀.
Based on this figure, it is estimated that one
Wọ́n tún sọ̀rọ̀ kan, ẹ jẹ́ kí yẹn kàn tiẹ̀ kan máa lọ ná. Àwọn empowerment, owó yẹn pọ̀ o, bọ́ ibi tó ti yà mí lẹ́nu.
Can you beat that, Dr. Abati?
Ibi tó yà mí lẹ́nu, ẹni sùúrù, ibi tó yà mí lẹ́nu nínú kínní, mo fẹ́ ọ̀nà fẹ́ empower ẹ̀hẹ́n.
Staggering.
Ẹ̀hẹ́n. Now, wọ́n ọ̀nà fẹ́ empowerment of traditional rulers, 32, 6.74 billion. 32 ló fẹ́ empower àwọn traditional rulers wa. Ṣé rí, ẹ má jẹ́ kí n tàn wá, ẹ jẹ́ kí n fílẹ̀ mi bá. No matter how it is, tí a bá tí ìwà bá ṣe máa eradicate corruption, yes, fine, fine, we can eradicate corruption, but at least we should reduce it to like at least 40 to 30%. A lè gbádùn country. And èmi dẹ̀ ti máa ń sọ several times, no matter how it is, tí a bá yìí ń lo system ta fi ń govern, tó fi ń govern wa ní country yìí, a lè enjoy it. And to me, the best thing fún wa ní country ní everybody máa lọ. To achieve anything in this country, I don't think we can achieve anything again.
Ṣebí 2 years ní Tinubu lò yòówù láti rí gbogbo bí everything ṣe rí. So to be sincere, the 2 years of Tinubu government, I've not really seen any major achievement. I've not seen any major achievement because kò tí affect àwọn èèyàn positively. Àwọn tó yìn affect, àwọn tó wà nínú government yẹn ló yìn enjoy ara wọn. I won't say more than this. My name is Lekuchi Oyeyemi. Bye for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.